Gbẹ́bọ́ ṣalágẹrẹjẹ kẹ́bọ́ lè fi. Àkàlà tètè wá gbẹ́bọ́ ṣalágẹrẹjẹ kó dìde kẹ́bọ́ rẹ̀ fi. Àtọkùnrin àtobìnrin, ẹ jẹ́ ká ló fẹ́ o.
Ọba mímọ́ ilé ìpè ọ̀run, ǹjẹ́ àtúndé lálẹ́ òní o.
Wọ́n tàbí ẹ̀kọ́ rẹ̀ díẹ̀ ìyẹn kò wùyàn. Àwa máa ti lóde Adéròjú.
Agbára láyé, agbára lóde ọ̀run, kábíyèsí ọ̀kàkàtìríkà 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 láyà bí àlárírọ́, kábíyèsí Olódùmarè.
Ọmọ òkú ní
Ẹ́n? Èmi kọ́ o, Ọlọ́run ọba mi ni, ọba tó jẹ́ pé òun ni olùgbọ́, olùṣe, olùmọ̀, olùwí, olùsọ, olùkẹ́, olùgẹ̀. Ah, ọba tí lé ní láì ní sáré, ọba tí mú ní láì ní ṣàlàyé, kábíyèsí ọba tó bẹ́ẹ̀ nípò.
Adé lónìí olóko bá roko kó máa roko rẹ̀ wẹ́rẹ́, kó dẹ̀ máa gbọ́ wa wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́.
Èmi ò róhun méjì bí ò ṣe ọpẹ́ ní ọpẹ́ dúdú báyìí náà ni wọ́n máa dá fún Olódùmarè ọba. Ẹ wo, ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ah, nǹkan kan o, nǹkan kan.
Lọ́jú àwa máa ti lóde, ètò tí gbogbo èèyàn fẹ́, ètò Adéjàre, àwa máa ti lóde.
Báwọn ará àgbà ní ṣe lólé ayé wọn, ṣé bẹ́ẹ̀ làwa ń lólé ayé wa ní ìsìn ṣá? Báwọn tọkọ-tìyàwó ṣe lògbésí ayé wọn, tí gbèsè ayé wọn sì nítumọ̀ nígbà náà lọ́hùn-ún, ṣé bẹ́ẹ̀ làwa ń lò ó? Ṣé rìkíṣí àti àbòsí, àbòmóoru àtàbòmọ́lẹ̀, ṣé kò ti jọba nú ayé lónìí báyìí nínú ìrìn àjò ọkọ àtìyàwó? Ẹ má jẹ́ àtànra wa jẹ mọ́. Ẹ wò ó, mò ń bọ̀, ẹ kalẹ̀.
Ẹ̀yin èèyàn tẹ́ ẹjọ́ lólùfẹ́ wa. Ẹ máa bọ̀ wá gbẹ́jọ́ tó.
Lẹ́yìn ìgbà tí mo ti kí Ọlọ́run Olódùmarè, ọba tó jẹ́ pé òun ló lè so ohun gbogbo, ọba tó jẹ́ pé òun ló ní máa wí. Kí ni èmi ènìyàn kan, ọba tó jẹ́ pé ó ní kèmí ó ya ẹnu mi kọ́rọ̀ ó sì máa jáde. Gbá lè gbọ́. Ó ní kèmí ó máa ya ọ̀pá àṣẹ sínú ayé mi ni pé Adéròjú ọ àyẹ̀fẹ́ mi, máa ya ẹnu rẹ, èmi Ọlọ́run ó máa ti ẹnu rẹ sọ̀rọ̀. Báyọ̀ lè gbọ́. Èyí tí mò ń sọ yìí ní nǹkan bí ìṣẹ́jú péréte sẹ́yìn, mi ìmọ̀ pé bí ṣe sọ rèé. Wíwí àti kó ṣe agbára rẹ̀ ọwọ́ Ọlọ́run ló wà. Ọdẹ ẹ jẹ́ ká ṣe báyìí ná. Torí mo kí Olódùmarè púpọ̀, mo sì ní pàyà Olódùmarè, ẹ̀rù Ọlọ́run a sì máa bà mí lọ́pọ̀lọpọ̀ ọgbà. Àṣẹ Ọlọ́run tó fi dá wa sílé ayé, ǹjẹ́ a tẹ̀lé àṣẹ Ọlọ́run ọ̀hún mọ́? Ṣá tẹ̀lé mọ́? Ohun tó ń wá lókùn tá à ń ṣe nú ayé lónìí, ohun tó ń ìyàwó ní í ṣe lọ́ọ̀dì ọkọ ẹ̀, ohun tó ń ọkọ ní í ṣe lọ́dọ̀ ìyàwó ẹ̀. Ṣùgbọ́n o, èmi ń bọ̀ kánkán lọ́lọ́dùmarè ọba mi wí. Èmi ń bọ̀ kánkán, èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san án fún olúkúlùkù. Wàláì, kò sí ọgbọ́n rẹ̀, kò sí ọgbọ́n tó dá mi lójú tá dání. Gbogbo ọkùnrin tí ò bá ṣe dáadáa lọ́dẹ̀ sí aya ẹ̀ yóò jìyà o, yóò tọ́ ìyà Ọlọ́run o. Tó bá jẹ́ ọkọ tí ń lu agídí, ó tọ́ ìyà Ọlọ́run o. Obìnrin tí ò bá ṣe dáadáa lọ́ọ̀dì ọkọ ẹ̀, tó jẹ́ pé èrò ọkàn yín ò papọ̀, kò sọ́gbọ́n, yóò tọ́ ìyàwó. Ohun tó jẹ́ káwọn single mother máa pọ̀ lónìí nìyẹn, kí single father máa pọ̀ lónìí nìyẹn, nítorí pé a ti gbé ègún kalẹ̀ fáwọn ọmọ. Ọ̀pọ̀lọpọ̀ ti gbé mọ́mọ́. Ẹ jẹ́ gbàdúrà náà, ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ fi ìrìn àjò wa yìí lé Ọlọ́run lọ́wọ́ lálẹ́ yìí. Kò sí ọ̀rọ̀ kan rẹpẹtẹ kan tí mo fẹ́ sọ. Mọ́nì tó parí oṣù kẹjọ rèé, Mọ́ndé tó parí rèé, mo fẹ́ yẹ gbogbo ọdún léwò lálẹ́ yìí ni. Kẹ́ máa wo àwọn nǹkan tí ń ṣẹlẹ̀. A tún máa wá ríra gẹ́gẹ́ bíi pé ajàre ìyàwó máa hùwà bú lọ́dẹ̀, ilé olórogún á máa hùwà burú, á tún máa gẹ̀gùn pé ohun tí mò ń ṣe yẹn the right thing ni. Bẹ́ẹ̀ lọkùnrin náà ó máa hùwà tí ò dáa, ó tún máa wá Ó tún máa lébùrù kọ́kọ́ pé ohun tó ń ṣe yẹn ohun tó dáa ni. Má jẹ́ ètò ẹ jẹ, mò ń bọ̀ wá o. Ẹ àjọ máa tu lálẹ́ yìí ni lágbára Olódùmarè ọba. Ẹ dákun, ẹ jẹ́ kí a fi àdúrà bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká fi àdúrà bẹ̀rẹ̀ ìrìn àjò wa. Ojú òpó 09012468802, 09012468802 tàbí 08179201071. Ẹ jẹ́ fàdúrà bẹ̀rẹ̀. Òun dà. Ẹ ló mà. Ẹ ṣeun ìyàwó Ọládipúpọ̀. Àmì o, àmì, bẹ́ẹ̀ ni, àmì, àmì, àmì Olódùmarè, àmì Olódùmarè, àmì Olódùmarè àtẹ̀yìn náà, àmì Olódùmarè, àmì Olódùmarè àtẹ̀yìn náà, àmì, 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 àmì Olódùmarè, àmì Olódùmarè, àmì ooo, àmì, àmì, àmì lórúkọ Jésù. Ìyá Ọládipúpọ̀, ẹ ṣé, ọ̀rọ̀ tí inú ní sú Ọlọ́run. Ẹ ṣeun, ẹ kalẹ̀, ẹ kú kalẹ̀, adùnfẹ́ dé o.
Adéròjú Màtúndé o, Adéròjú Màtúndé o, ọmọ Ògúndìran tún gbé tuntun dé, Adéròjú Màtúndé o. Kẹlẹ́bí ó dẹbí ẹ̀ mú, kẹlẹ́bí ó dẹbí ẹ̀ mú, àtọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò, kẹlẹ́bí ó dẹbí ẹ̀ mú o. Ẹ tọ́jú ọmọ yín, ẹ tọ́jú ọmọ yín, òbí tí ò tọ́jú ọmọ kì í jèrè ọmọ, ẹ tọ́jú ọmọ yín. Ẹ tọ́jú ọkọ yín, ẹ tọ́jú ọkọ yín, ẹni bá mọ̀ kí ọkọ ní jèrè ọkọ, ẹ tọ́jú ọkọ yín. Ẹ tọ́jú aya yín, ẹ tọ́jú aya yín, ẹni bá mọ̀ kí aya ni ó láyé pẹ́, ẹ tọ́jú aya yín. Ẹ tẹ́ bí yín ṣe, ẹ tẹ́ bí yín ṣe, okùn ẹbí kò gbọ́dọ̀ tọwọ́ ẹja.
Ẹbí yín ṣe.
Ẹ tẹ́ bí yín ṣe, ẹ tẹ́ bí yín ṣe, okùn ẹbí kò gbọ́dọ̀ yá mọ́ni lọ́wọ́. Ẹ tẹ́ bí.
Ẹ jẹ́ á tún ẹbí wa ṣe. Adùnfẹ́ dé, adùnfẹ́ ó tún ti dé. Ẹ ké sí oníkálukú. Ìgbé ayé tá à ń gbé nínú ayé lónìí ó ti wọ́. Àwa ń gbé dààmú kalẹ̀, aláǹṣe wun yìí. Àwa ń gbé dààmú kalẹ̀ fáwọn ọmọ, aláǹralé ayé fọ́mọ. Ṣé bí a ṣe ra lé ayé fáwọn ọmọ rèé? Ṣẹ̀rí pé ní àjò ti wọ́. Kí ló sì fà á? Ọmọ tí ò tí ì lọ́kọ ti ń lọ́kọ. Ọmọ tí ò tí ì ládàá ó ti ní àdá. Báwọn ará àgbàní ṣe lọlé ayé wọn, sáwárí ti wá lò bẹ́ẹ̀. Ọlọ́run tó sì wà ń gbà náà, òun náà ló wà ní ìsìn o. Ọlọ́run ò rebi kan o, àwa là ń ṣe ohun tó wù wá nú ayé. Ṣe rí i pé Ọlọ́mọdé á kàn bínú Ọlọ́run. Bí a ti ń sọ̀rọ̀ yìí, àwọn obìnrin kan ń bẹ lórí ẹkún nìsín. Ọlọ́run gbọ́, wọ́n ń bẹ lórí ẹkún tí wọ́n ń sunkún wọ̀wọ̀wọ̀ báyìí. Kí ló fà á? Ohun tí wọ́n rò pé wọ́n bá lọ́dọ̀ ọkọ tó fẹ́ kọ́ ni wọ́n bá. Èèyàn gidi ni wọ́n pè é kọ́ tó fẹ́. Wọ́n fẹ́ tán, àsọdájú ọkùnrin ni. Òun fún rẹ̀ ya ọ̀dájú. Àwọn òbí rẹ̀ náà gan ẹ ti rí wọn sí. Ibi tó obìnrin bíi mẹ́ta ń kọ tó ń kọ ọmọ yín sílẹ̀, obìnrin mẹ́ta kọ ó lọ ní ọmọ yín, ẹ̀dùn kápá apá agbádá sókè. Ẹ̀rí pẹ̀ ní tìjú. Bàbá, ẹ wà ọmọkùnrin yìí, ẹ rí pé Ọlọ́run fira rẹ̀ hàn. Ó ń yẹsẹ́ yín wò lára àwọn ọmọ tẹ́ ẹ bí. Màmá, ẹ rí pé Ọlọ́run ń yẹsẹ́ yín wò lára àwọn ọmọbìnrin yín. Ẹ tí rí báyìí. Mélòó lọmọ rẹ tó gbélé ọkọ? Mélòó lọmọ ọkùnrin rẹ? Ẹlòmíì bí àwọn ọmọkùnrin bíi mẹ́ta, wàláì kò sí ìtìyàwó dúró lọ́dẹ rẹ̀. Ẹ wá láyé ń ṣe yín, àwọn ayé tí ń ṣe yín yẹn dà, àwọn ayé yẹn dà, àwọn dà, bóyá kẹ́ ẹ ṣàlàyé ayé tí ń ṣe yín yẹn. Ẹ̀yin lẹ ṣe wọ́n, ẹ̀yin lẹ dá, ẹ̀yin lẹ sún wọn, ẹ̀yin lẹ kó bá wọn. Ìbínú lẹ fi kó bá gbogbo àwọn ọmọdé bí. Bàbá àtìyá tí ń fira wọn ṣépè níbi tó yẹ ká ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ẹ wá láwọn ọmọ yẹ̀yàkuyà, ẹ wá níyàwó ń kọ̀ wọ́n lẹ̀, ẹ wá ló kàn lé wọn dànù lé ọkọ. Ẹ jí sọ̀kan fún yín. Sẹ́rí ẹ̀yin single mother, ẹ múra o inú ayé tá a wà yìí. Ọlọ́run gbọ́, bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ múra gan o, ẹ̀yin single mother. Ọlọ́run dá gbogbo wa, ó dá wa ní takọtabo ni o, ó gbé èrò ó gbé àṣẹ lé a lórí pé afẹ́ akọ̀ takọtabo tí mo dá yín yìí, ẹ jẹ́ tọkọ-tìyàwó ni kẹjọ máa gbé. Àṣẹ Ọlọ́run ló fi ní ká máa gbé. Ọ̀dà tí ọ̀bá jẹ́ ṣe Ọlọ́run, mo lọ fẹ́ ìyàwó wa, ó rí pé ìyàwó rẹ̀ yóò máa tẹ̀lé ẹni gbẹ̀lú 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 gbẹ̀lú, àfi bí ẹ̀jẹ̀ gólóbà, yóò máa tẹ̀lé wọn ọkọ. Sórí pé Ọlọ́run ló gbé àṣẹ kárí obìnrin pé kó máa fi tẹ̀lé wọn gẹ̀lúgẹ̀lú kiri. Bẹ́ẹ̀ bá ń lọ sàlátù, gẹ̀lúgẹ̀lú ló máa tẹ̀lé ẹ. Níbi tó bá ń lọ, bó bá ń lọ ṣọ́ọ̀ṣì, níbi tó bá ń lọ ló máa tẹ̀lé ẹ lọ. Ò tí gbọ́. Sórí pé Ọlọ́run ó parí iṣẹ́ rẹ̀ ni. Ó ti yẹ yín. Wọ́n ní wọ́n nífẹ̀ẹ́ ara wọn. Ọlọ́run parí iṣẹ́ ni. Ṣùgbọ́n ẹni tó bá ti wá ya pa nǹkan yẹn, ẹ ti bà nǹkan jẹ́. Ohun tí ò yé yín nìyẹn. Ẹ wá mọ̀ pé ìyá rẹ̀ ń bẹ lọ́wọ́ Ọlọ́run tí ó fi jẹ irúfẹ́ ẹni bẹ́ẹ̀. Ilé òfin jẹ́ pé ẹ jẹ́ ká fún àwọn ọmọ wa ní ìdánilẹ́kọ̀ọ́ tó tọ́. Tọmọ rẹ bá ti ń bàlágà, máa fún ní ìdánilẹ́kọ̀ọ́. Ẹ wo ohun tá a bá fi bẹ̀rẹ̀ ìrìn àjò, ohun tá a bá ti nílè máa ṣe fúnra wa, ẹ má jà fi bẹ̀rẹ̀ ìrìn àjò wa mọ́. Ó ṣeun. Ẹ má fi bẹ̀rẹ̀ ìrìn àjò yín mọ́. Ọkọ àti ìyàwó, nígbà tẹ́ ń fẹ́ra yín sisi, ẹ jọ sùn lórí bẹ́ẹ̀dì, ẹ máa yíra, ẹ máa ìwọ ọkùnrin ọ̀tà kàkà báyìí orí bẹ́ẹ̀dì nígbà tẹ́ ń fẹ́ra yín sisi. Ọmọbìnrin yìí Kò ní sunlé wọn, á wá sùn, á dágbére gbóhùn lọ ibì kan. Ó lè wá lò 3 days lọ́dọ̀ ẹ̀. Ṣé bẹ́ẹ̀ jọ ń sórí bẹ́ẹ̀dì ni? Tí ó tún sí àtúnṣùn ní ẹ láyà báyìí, kò ní ẹ lára ń gbà náà o. Ẹ jọ sùn, kò ní ẹ lára ń gbà náà o. Yóò jókòó, ìwọ máa jókòó, yóò tún jókòó lé ẹlẹ́sẹ̀, á fọ ọkọ ọlọ́run, kò ní ẹ lára ń gbà náà o. Ń gbò lóyún tán. Kábíyèsí Ọlọ́run. Tẹ́ bá ń lọ lójú ọ̀nà nígbà tó sì ń fẹ́ra yín sisi, ò ní jẹ́ gbé báàgì, ìwọ ló ó rí i pé ìwọ ọkùnrin ló gbé báàgì nígbà tẹ́ wà lójú ọ̀nà. Ẹ wá fẹ́ra yín wọlé tán, wá ní mi láì pé mo láìkí ní privacy, mi láìkí n sùn lórí bẹ́ẹ̀dì kájọ máa fẹ̀gbẹ́ kan ra, máa fẹ̀gbẹ́ kan ẹnì kankan tó nítumọ̀. Sẹ́tìrì ẹ ti rí ohun tí ń ṣẹlẹ̀, sẹ́rí pé àyípadà kan ti dé. Obìnrin máa wò pé ah, kí ló dé? Síbàjọ́ ń sùn tẹ́lẹ̀ ni nàá, síbàjọ́ ń wẹ̀ ń bathroom tẹ́lẹ̀ ni nàá. Ah, my dear, kí ló ṣẹlẹ̀ nàá? A ní jọjọjọjọ, ah, mi láìpẹ́ ní tí mo fẹ́ ni mo ti sọ yẹn. Sẹ́tìrì pé ìrìn àjò ti bẹ̀rẹ̀ sí dàrú. Ẹ jẹ́ á ṣọ́ra wa. Ohun tá a bá ti ní lè máa ṣe lọ títí láyé nínú ìrìn àjò wa, ẹ má jẹ́ àfi bẹ̀rẹ̀ rẹ̀ mọ́ òun. Ẹ̀yin obìnrin, ẹ̀yin náà ẹ fọpọlọ bora, ẹ má jọkùnrin kan tàn yín jẹ. Ẹ wo bí ọ̀pọ̀lọpọ̀ ní obìnrin míì ọ̀fẹ́ ọkọ. Ọlọ́run parí iṣẹ́ fún, ó parí iṣẹ́ àwọn obìnrin sínú ayé ọkùnrin. Ọlọ́run gbọ́, Ọlọ́run gbọ́, ó máa ń jọ mí lójú púpọ̀. Ọlọ́run parí ayé, ó parí àṣẹ rẹ̀ sínú ayé obìnrin fún àwọn ọkùnrin. Ẹ jẹ́ tún mú àpẹẹrẹ kan wá. Ẹ rí wípé tí o bá pàdé obìnrin kan tẹjọ́ ń fẹ́ra yín lójú ọ̀nà, tó wá fẹ́ lọ mú mọ́ mọ́mì ẹ̀ tàbí dádì ẹ̀, ó lè jẹ́ pé àwọn ilé àtijọ́ wórósògbò kan ni mọ́mì àti dádì ẹ̀ ń gbé o. Obìnrin, ọmọbìnrin yẹn á dẹ̀ tẹ̀lé lọ bẹ̀. Kò ní ti pàṣẹ bínú ilé àwọn mọ́mì ẹ̀ ṣe rí tàbí ibi tó bá àwọn dádì ẹ̀ bó ṣe rí, bí àwọn ilé àtijọ́ nǹkan kan, onílẹ̀kùn kò nílẹ̀kùn, àwọn ilé bàmùbàmù, àwọn ilé gan ńbẹ̀ ló wọn tàbọ̀ báyà rẹ̀ níbi tó ti ń sun àgbàdo. Ẹ rí i pé ọmọbìnrin yẹn kò ní ti pàṣẹ yẹn kó hètẹ́, kò ní ti pàṣẹ yẹn kó lóun ọ̀lọ́ọ̀fẹ́ mọ́. Ó ti yẹ yín sìn wo ibi tó bá àwọn ọmọ mi yẹn. Ṣùgbọ́n gbọ́ bá lóyún tán, wàrà tó fi ń dá. Àyẹnu léwọ̀ lálẹ́ yìí ni. Ẹ má dakọ̀ ara yín. Ẹ̀yin single parent tẹ́ ń wọkọ̀, agboolé alárinà wà fún yín o. Ẹ tètè, ìyá kan ọ̀dọ̀ mi lónìí, ah, ìyá yẹn sọ̀rọ̀, mo ń dorí mi mu ni. Ìyá yẹn ní alàgbàdé lójú, ó ní kò rọrùn kéèyàn máa dá nìkan gbé, ó ní kò obìnrin bìnrin wọ́n lówó lọ́wọ́ o, kì í ṣe pé owó bẹ́ẹ̀ yẹn o, ṣùgbọ́n kò là kò ságbé ni ọ́. Ìyá yẹn ń tajà ńlá fẹ́ wá, ó wà lọ́wọ́ wọn náà. Wọ́n ní kò rọrùn Adéròjú, mo ní ẹ̀ à, wọ́n ní kò rọrùn kéèyàn máa dá nìkan gbé, ọba àjọkùnrin ọba àjọbìnrin kọ́ máa sẹ́nìkan tó tẹ̀ ẹ̀rìjọ máa sọ̀rọ̀ tẹ́lẹ̀ máa pera yín, ẹ káàárọ̀, ẹ káàbọ̀ o, ẹ kọ́ ọ̀rọ̀ ajé lónìí kankan báwọn yẹn. Ó ní kò sí à, ó ní kí n jọ ẹ bá mi wẹ́ ẹni tó bá dáa tí ò ní fi ilé ayé sú mi, tí ò fi ní fi ilé ayé ní mi lára. Àwọn kan ni wọ́n ń sọ̀rọ̀ yẹn o, tí wọ́n ń sọ wípé kí ni wọ́n fọkàn sí, tí wọ́n ń sọ pé kí ni wọ́n fi ìyàwó sí. Ọ̀wá wo àwọn tó ju ọ lọ, ọ̀wá wò wọ́n tí èjì rẹ̀ ò tí ì tó wọn, ò tí ì débi tí wọ́n dé yẹn, ó sì wà bó ṣe wà yìí. Tó bá sọ́ra kó tó dé lẹ́fù tí wọ́n dé yẹn, ọmọlúyà tí ó ti máa jẹ́. Nígbà táwọn tó wà ní irú lẹ́fù yẹn tí wọ́n bá fẹ́ lè máa sunkún, tí wọ́n ń wá pé ká bá wọn wá ọkọ, ká bá wọn wá yàwó. A má jẹ́ àwọn kan lónìí, inú wọn sì dùn lọ. Ẹlòmíì dé ní Adéròjú, ẹ bá mi wọ́kùnrin gidi. Mo ní mi ọmọkùnrin gidi o, ìṣèdómìnrin gidi mọ́ o, ṣùgbọ́n ẹja máa kún fún bẹ́ẹ̀ lọ́hùn. Ní tèmi mọ̀ nìyẹn.
Ìwọ tó ń sin, ìwọ tó ti níyàwó sílé tàbí tó ti ní lọ́kọ sílé, má wá. Ẹ ti gbọ́, ìwọ tó o bá ní ni kó máa bọ̀. Ìsàlẹ̀ Aké la wà lẹ́yìn Tire House. Wàláì, Ìsàlẹ̀ Aké la wà lẹ́yìn Tire House. Ẹ bèrè ọ́fíìsì Adéròjú tàbí kẹ́ ẹ pè láì ní 07063537883, 07063537883. WhatsApp number mi yẹn. Ẹ má ti pè é nísìn, ẹ sá ní sùúrù fún ẹ lè bá mi chat lẹ́yìn ètò. Ṣùgbọ́n tó bá fẹ́ pè mí dáadáa, 08035657884, 08035657884. Òun ni nọ́mbà tó lè fi pè mí tí máa gbé. Ṣùgbọ́n lè fọkọ́ pè yẹn, WhatsApp nọ́mbà nìyẹn. Ó fẹ́ kíjà wa àtọkọ rẹ̀ ó parí, ẹ máa bọ̀. Ẹ má jẹ́ àbá igi wa jẹ́, ẹ má jẹ́ àgbègùn lórí àwọn ọmọ wa. Ẹ máa bọ̀. Àwa náà ń ṣe pẹ̀lú lọ́ọ̀yà ni o. Ẹ máa bọ̀ o, ká parí ìjà fún yín o. Ẹ máa bọ̀ o. Ọkọ rẹ̀ ọ̀sán owó léèwé, ìyàwó ọkọ rẹ̀ ò yọjú sí àwọn ọmọ ẹ̀ mọ́. Ẹ máa bọ̀. Àwọn kan ń sìn ọkọ lọ́kọ ọmọ sọ́dọ̀, ọmọ wa fẹ́ sí ìyàwó, ìyá gbọ́, bàbá ní ìyá ò gbọ́dọ̀ wá. Kí ló fà á tí ìyá fi sọ, tí bàbá fi sọ pé ìyá ò gbọ́dọ̀ wá? Ó ro wàhálà tó ṣe lórí ọmọ yẹn, ṣùgbọ́n wàhálà tó wá ṣe yẹn, tí ìyá ọmọ yẹn ò bá fi jókòó, tó bá fi lọ fi ìyá mi replace ìyá ọmọ yẹn, o ti gbégùn kárí ọmọ tó bí yẹn, ọmọ tó sì gbéyàwó yẹn, o ti gbégùn kọrí ẹ, o ti bà yí ẹ jẹ́, torí ò lè rí sí lẹ́ẹ̀mejì mọ́. Ó rí i pé njẹ́ tíjà bá dé láàrin òun àtọkọ ẹ̀, wọ́n fi bú o. Ìṣèṣe tó jẹ́ pé ìyá mi ló jókòó, ìyá mi ló jókòó gẹ́gẹ́ bí ìyá ẹ̀ ń jọ yẹn, gẹ́gẹ́ bí ìyá ìyàwó, gẹ́gẹ́ bí ìyá ọkọ, gẹ́gẹ́ bí bàbá ìyàwó, gẹ́gẹ́ bàbá ọkọ, bàbá mi ló jókòó. Èébú ni wọ́n fi bú ọmọ, kò sẹ́gbẹ́ wọ́n fi bú. Àwọn kan ti wá sọ́dọ̀ wa, tọkùnrin yẹn sọ fún mi wípé òun ṣẹ̀ṣẹ̀ mọ bàbá ìyàwó òun ni, àṣé àlè ìyá ìyàwó òun, àlè ìyá ìyàwó òun ló dúró bí bàbá fún ìyàwó òun, òun ṣẹ̀ṣẹ̀ mọ ni. Ọ̀ya ó ń sọ lójú, ó ń sọ lọ́dọ̀ ọba yìí tí mò ń gbé àkó stop ẹ̀. Inú obìnrin ọdún, àlè ìyá rẹ̀ ló fi sí, ìyá ẹ̀ fi sí bàbá fún lọ́jọ́ ìgbéyàwó sódà. Àlè ìyá rẹ̀ ló fi sí bàbá fún ọmọ ẹ̀. Sẹ́yìn pé èébú ti dé báyìí, wọ́n ti bímọ fúnra wọn. Táwọn pé bóyá ńgbà wọn bá ríra wọn mọ́, wọ́n á máa ríra wọn títí láéláyé ni. Má ṣe bẹ́ẹ̀ o. Tó bá ìwọ ọkùnrin tó bá kó ọmọ sọ́dọ̀, tọmọ bá fẹ́ ṣe ń re, jẹ́ kí ìyá rẹ̀ wá bẹ́ẹ̀ o, jẹ́ kí ìyá ẹ̀ wá síbẹ̀ o. Má kọjá ẹnu àlà Ọlọ́run, jẹ́ kí ìyá rẹ̀ wá o, kó wá jókòó, kó wá jókòó gẹ́gẹ́ bí ìyá ọmọ. Má fẹ́ lómi ìpààrọ̀ rẹ̀. Ẹ̀yin obìnrin náà tẹ́ máa sọ pé ẹ̀fẹ́ rí bàbá ọmọ yín lọ́jọ́ òun rẹ̀, ọmọ yín obìnrin tàbí ọmọ ọkùnrin, jẹ́ kí bàbá rẹ̀ wá jókòó o. Tó o bá jẹ́ kó wá jókòó, o ti gbé ègún lórí ọmọ yẹn. Èébú gidi rẹ̀ ni tí ẹ lè ká kó nu ayé ọmọ yẹn mọ́. Ẹ jẹ́ á ronú sí i torí àkókò. Ìsàlẹ̀ Aké la wà lẹ́yìn Tire House. Ẹ bá ti dé ìsàlẹ̀ Aké, ẹ yà sẹ́yìn Tire House, títì kan wà lẹ́gbẹ̀ẹ́ ìyànà tẹ́sí yẹn. Ẹ bèrè ọ́fíìsì Adéròjú tàbí kẹ́ pe nọ́mbà mi, wàláì máa dá yín lóhùn. Ó ti yẹ yín. Ẹ sẹ́yìn tá à ń sọ yìí, ẹ lè má gbọ́rú ẹ̀ tí kúkọ́ tàrùn kọ́, ẹ lè má gbọ́rú ẹ̀ mọ́. Ẹ pẹ̀dọ̀fín lálẹ́ yìí àtàárọ̀ yín. Ẹ má gbé nǹkan lé ẹ fẹ́ tún ayé àwọn ọmọ yín ṣe, ẹ má tún fi ìbínú bà á jẹ́, ẹ má fi ìbínú gbé ègún kárí ọmọ yín tí wọ́n máa fi bú ọmọ yín lọ́la tòní lè sọ̀rọ̀. Ọkọ lè fi bú o, ìyàwó náà lè fi bú ọkọ ẹ o, ẹ sì ń lè sọ̀rọ̀ o. Ẹ wá pé ta ló pàtàn fún ẹ? Ah, bójú rẹ fọ́ ńjọ́ tó ń ṣègbéyàwó, nbí kò kúkú rí. Ó ti yé yín. Ẹ wò ó, mò ń bọ̀.
Ẹ tọ́jú aya yín, ẹ tọ́jú aya yín, ẹni bá mọ̀ kí aya ni ó láyé pẹ́, ẹ tọ́jú aya yín.
Ẹ jẹ́ ká wọlé ara wa lálẹ́ yìí. Kí ló ń ṣẹlẹ̀ nínú ilé yín lálẹ́ yìí? Ẹ lè má dáko ara yín. Kí ni nǹkan tí ẹ dá ń kojú? Ẹ sọ jáde káwọn yẹn gbà yín nímọ̀ràn rẹ̀. Ẹ dákun torí Ọlọ́run. Àwọn ọkùnrin kan ń bẹ tí wọ́n ń gbin kìn báyìí nípasẹ̀ ohun tí ìyàwó tàbí ìyá ìyàwó tó fojú ọkọ ọmọ ẹ̀ rí. Ẹlòmíì gbin kìn ní ìsìn. Ọlọ́run, ta ni ó ro tiẹ̀ fún? Nǹkan ń ṣẹlẹ̀ o inú ìdílé, nǹkan ń ṣẹlẹ̀ o. A sì fẹ́ ralé ayé fáwọn ọmọ wa, ṣé bá a sì ralé ayé rèé? Ẹ sọ̀rọ̀ jáde, ẹ má dàkọ ara yín, ẹ sọ pé ẹni tọ́lọ́run mọ̀, ẹni tọ́lọ́run mọ̀ nìkan ẹ sọ fún mi. Ẹ dákun torí Ọlọ́run, káwọn yẹn gbà yín nímọ̀ràn, káwọn ọ̀nà tẹ́ lè gbé gbà. 09012468802, 09012468802, 090. Hello.
Ẹ kálẹ́ o.
Ẹ mà kalẹ̀.
Yes, sir. Ẹ kú ètò náà.
Ẹ jẹ́ kí Olódùmarè.
Abẹ́òkúta ni lọ́lọ́kúta.
Ọ̀ya.
Ẹ wo, first time tí máa gbọ́ rédíò yẹn nìyí. Àmọ́ mo fẹ́ sọ àwọn nǹkan kan.
Ẹ sọ.
Omi ò ní lè dárúkọ.
Ẹ má dárúkọ ara yín.
Nípa bóyá ẹ lè bá yàn wá ọkọ. Àmì single mother.
Ok.
So ilé ọkọ ni mo wà tẹ́lẹ̀. Àwọn pẹ́rẹ́ǹtì ẹ̀ dẹ̀ ní mi lára. So mo ṣàkóso ẹ̀, mo ti bímọ ẹyọ kan fún gan. Látìgbà yẹn, àdágbé àdáfà lórí èmi nìkan kò sọ. Kódà mo ṣe fi kún àfi bíi pé program èmi lè sọ fún, mo ṣe sunkún lálẹ́ yìí. Èmi nìkan ní àdágbé àdáfà. Hello, sir.
Mo ń gbọ́ yín.
Èmi ni mo sì sunkún lálẹ́ yìí, àdágbé àdáfà. Ọlọ́run ṣàánú wa.
Lágbára Ọlọ́run. Ọkọ yín yẹn ń kọ́?
Ó wà.
Kò tí ẹ béèrè àwọn ọmọ yẹn lọ́wọ́ yín rárá?
Eré ọmọ ẹ̀.
Kò béèrè ọmọ ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Kò béèrè ọmọ ẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé ẹ ti mú nọ́mbà mi?
Bẹ́ẹ̀ni.
Ẹ pè mí nìkan bíi 10 lọ́la.
Ọ̀.
Lágbára Ọlọ́run. Ẹ ṣeun.
Ẹ ṣe sá ikú ètò náà.
Àdúpẹ́. Ẹ ti gbọ́tẹ̀ nìkan alàgbà tí ò béèrè àwọn ọmọ ẹ̀. Wo bí máa gbàdúrà pọ̀ fẹ́ gùn lẹ́mìí, Ọlọ́run ó sì bá yóò gùn ẹ lẹ́mìí, ẹ̀mí rí ó gùn, ò ní tètè kú báyìí. Gbogbo ẹni tó ń gbàdúrà pé òun kọ́láwọn má pa òun báyìí, òun fẹ́ gùn lẹ́mìí, Ọlọ́run ó gùn ẹ lẹ́mìí, yóò gùn ẹ lẹ́mìí. Ṣùgbọ́n ṣá, ohun tó jẹ nígbà tó bá dàgbà dògbó, ìjọ òṣìṣẹ́ rẹ̀ sílẹ̀ níbi tọ́lọ́run bá mú ọ nìyẹn. Hello, hello, ẹ̀yà, hello, ẹ mà ká lẹ́sà. Ẹ jẹ́ kí Olódùmarè. Lórí ọ̀rọ̀ olóbìnrin dé. Hello. Ẹ̀hẹ́n, mò ń gbọ́. Mò ń gbọ́ yín. Níbi tẹ́ ẹ wà yẹn, ó dà pé ọ̀pá ká sọ díẹ̀. Nǹkan ń ṣẹlẹ̀ o, ẹni bá kà ló mọ̀ o. Ẹ má jẹ́ àtọ̀ra wa tiẹ̀. 08179201071, 08179201071. Àwọn ojú òpó tẹ́ ẹ pè nù bí mo ṣe ń sọ̀rọ̀ yìí tí ó wọnú kúlù yìí, tàbí 09012468802. Àwọn ojú òpó tí ẹ máa pè nìyẹn. Lágbára Ọlọ́run. Kí ló ń ṣẹlẹ̀? Kí ni ìdojúkọ yín? Ẹ sọ jáde. Hello, ẹ kalẹ́ o. Ẹ ṣeun.
Wọ́n wò wípé nítorí iṣẹ́ bóyá máa ń ṣe mo ti ṣe fúdọ́. Ọdún yìí bí ọba yẹn ṣe máa ń ṣe.
Ìyàwó mélòó ló ti fi yín lẹ̀ báyìí? Ìyàwó mélòó ló ti fi yín lẹ̀ sà? Kò sí ètò bímọ fún inú àwọn mélòó? Inú àwọn mẹ́ta tẹ kọ́kọ́ fẹ́, kò sí ètò bímọ fún yín. Ìkọ̀ọ̀kan lò tó ọdún mélòó lọ́wọ́ yín? Ìkan lọ́dún 4 kò bímọ. Ìkejì ńkọ́? Ìyẹn lọ́dún kan. Ìkẹta ńkọ́? Ìyẹn náà lọ́dún 3, àwọn ọ̀dẹ bímọ. Kí lẹ̀yin rò pó fà á tí àwọn obìnrin mẹ́ta fi lọ ń lé yín láì bímọ? Àwọn pẹ́rẹ́ǹtì yín ńkọ́? Ìyá yín náà ńkọ́? Kí ni ìyá yín sọ sí nígbà tí obìnrin mẹ́ta fi ń kó lé yín láì bímọ? Ohun tí mọ́mì yín sọ fún yín nìyẹn. Hello? Ohun tí mọ́mì yín sọ fún yín nìyẹn pé ọwọ́ Ọlọ́run ní gbogbo nǹkan wà. Ṣé ẹ ti wá bímọ ní ìsìn? Ẹ tí ì bímọ báyìí. Síbẹ̀ ọjọ́ orí yín tó mélòó báyìí? Ẹ ti lé ní 30 ọdún. Mọ́mì yín sì wà. Sẹ́yìn làkọ́bí. Àkọ́bí mọ́mì yín nǹkan bó lọ́wà? Obìnrin àbí? Ẹ̀yin mélòó ni mọ́mì yín bí? Ẹni wọ́n bí lẹ́yìn ńkọ́? Ó lọ sí skul. Ìyẹn ni pé ẹ̀yin méjì lẹ sì dàgbà. Ẹ̀yin náà kọ́kọ́ jẹ́ àjọ jókòó, ẹ̀yin èèyàn. Obìnrin mẹ́ta ló ń lé ọkùnrin. Ìkan lọ́dún 4, ìkan lọ́dún 1, ìkan lọ́dún 3. Kò sì bímọ. Kò sì tí ì bímọ dì sí. Tẹ́ bá lọ wọ àwọn yẹn, àwọn tí máa ṣàbíamọ́ lọ. Ẹ wá sọ fún mi. Ọ̀dà ẹ jẹ́ ká bóyá ká gbọ́ ohun táwọn yẹn máa sọ. Ẹ ti ń rí ohun tí mò ń sọ fún yín. Ṣé ẹ ti ń rí? Àwọn arákùnrin yìí sọ fún wa pé kò sí ohun tóun ò fi tẹ́ wọn lọ́rùn. Òun fi nǹkan tẹ́ wọn lọ́rùn gbogbo. Hello. Ẹ káalẹ́ mà. Ẹ lẹ́ mà. Ẹ lóore fọ́lùmù rédíò yín. Ẹ ṣeun.
Torí ọmọ tèmi lè ṣe. Ọmọ mẹ́ta ní
Ọmọ mẹ́ta lè bí fọkùnrin.
Èmi kọ́ mi kọ́ mi.
First born yín ó bímọ mẹ́ta fún ọkọ ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn lọ́wọ́lọ́wọ́ báyìí bóyá máa wá wá ní ìgbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan.
Màá tún pè ìyá mi. Ẹ má ti lọ human right o. Ẹ jẹ́ á ní sùúrù.
Wá ní pé kó máa lọ dá bùkátà kó fọ́mọ fún un ní ìdẹ̀dẹ̀ kó fọ́mọ fún máa ṣe àwọn yín.
Ẹ̀dá.
Wáyé sọ pé kó tẹ̀lé human rights lọ́la.
Ẹ màá ẹ lọ ń bẹ̀rù àti ìwé. Màá pe nọ́mbà jáde. Ìsàlẹ̀ Aké la sì wà.
Ẹ kọ́ débi tí mo 0823575.
Rárá o, 0035 65 78
78
84 4. Ó ti pé bẹ́ẹ̀.
082356578 84.
78 ni o, wọ́n 70 o, 78.
Okay, sir. 65 78 84.
Ẹ̀hẹ́n. Ẹ pé ìkọlẹ̀ tó rí yẹn, wọ́n ní torí àkọ́bí ọmọ àwọn. Ṣùgbọ́n ọ̀dà ń bá ní máa béèrè ìbéèrè lọ́wọ́ ìyá yìí náà sìn, torí èmi fẹ́ràn ká máa tú àwọn kankan.
Kó ní kálukú ká lè máa ríra wa. Àbúrò mi ò yé yín. Adùnfẹ́ lètò tẹ́ ń gbọ́ ní Soit 107.1 FM. Ńbẹ̀ la wà. Ẹ ti rí ohun tí ń lọ. Ṣé ẹ ti rí pé wàhálà ń ṣẹlẹ̀? Ẹ nígbà tí obìnrin bímọ mẹ́ta fún yàn, ọmọ kínní, ọmọ kejì, ọmọ kẹta, ẹ wo ohun tí ń ṣẹlẹ̀. Òun fẹ́ kọ́ wọn sọ́dọ̀, ìyẹn ló wá kàn nù ayé. Ẹjẹ́ alábè lọ́wọ́ ìyá ọkọ yẹn, ọmọkùnrin yẹn, kápẹ́ ìyá ẹ̀ ń kọ́. Àmọ́ ìyá ọkọ mi tó ti máa lọ́wọ́ sí kíyàwó kò lọ́ọ̀dì ọmọ ọmọ ẹ̀ sáwọn èèyàn nìwọ̀n yẹn sá. Ẹ̀yin ọmọ náà ẹ sì máa wò. Wọ́n ń gbégun lé yín lórí, ẹ̀yin náà máa tẹ́wọ́ gbà á. Ẹ̀bẹ̀ lọ́hùn kẹ yọ kónú kòrò, ẹ yọ kónú kòrò, òun la fi ń sin yín létí. Èmi kọ́ o, Ọlọ́run ni o. Adúpẹ́ fún Olódùmarè. Ah, mo máa ń bọ̀, ẹ jẹ́ ká dókè lọ́hùn.
Adéròjú Màtúndé o, Adéròjú Màtúndé o.
Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Ẹ jẹ́ kí n kọ́ sọ kíní kan fún wa ná. Mo jẹ́ èèyàn kan tó yẹ pé lórí àwọn prógráàmù tá à ń ṣe, mo máa ń fún àwọn arúgbó ní nǹkan. Ebi ò ní pa gbogbo wa. Tàbá àwọn opó, mo máa ń fún wọn, mo máa ń fún àwọn opó. Mo tún ti ń ṣàgbáríjọ rẹ̀ báyìí láti tó fún wọn ní nǹkan gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi tó fi rán mi. Mo wá ń pe ẹ̀yin èèyàn, ẹ jẹ́ ká fún ẹni tí tó kù díẹ̀ káàtó fún. Ẹ bá ẹ lè ràn wá lọ́wọ́, kẹ́ ẹ pè mí, ìbá jẹ́ gàrí, ohun yòówù tó lè jẹ́, ẹ pè mí, ẹ gbé fún mi, màá sì ṣe é. Mi ò tí ì kéde ijọ́ tí màá ṣe fún yín o. Ẹ má pè mí pé ẹ opó ni mí o, arúgbó ni mí o, má pè mí fún o. Ẹ dákun, ẹ má pè mí fún o. Ẹnìkan ti pè mí, ó ti ní ohun tó kó fún wa. Ẹnìkan náà ti pè mí, òun náà ti ní ohun tó fẹ́ fún wa. Ṣùgbọ́n mo wá ń sọ fún yín pé ẹ̀yin tọ́lọ́run bá ṣe fún, ẹ pè wá, wàláì máa wá bá yín. Bọ́jẹ́ yẹn oníjọ, ìjọ oníjọ, bàjẹ́ àsàlátù, bàjẹ́ táwọn ọmọlẹ́yìn Kristi, ẹ pè wá, ẹ gbé fún wa. Bàjẹ́ àpò ráìsì, ohun yòówù tó lè jẹ́, ẹ pè wá, ẹ jẹ́ ká fún wọn. Torí pé àwa ni wọ́n dàgbà ń jọ́ kan. Ha! Máa ń ṣe ìmọ̀ lára arúgbó. Wàláì, máa ń ṣe ìmọ̀ lára arúgbó pé tó Ọlọ́run, báwo ni màá tí n bá gùn lẹ́mìí, báwo ni ó ṣe rí o? Bí mo ṣe ronú lẹ́ẹ̀kọ́ náà máa ronú. Ìdí nìyẹn, ẹ pè mí, ohun tẹ́ ẹ bá ní ẹ fún wa, ká fún àwọn arúgbó. Ẹ dákun torí Ọlọ́run, ẹ fi ẹ fún mi, á fún àwọn arúgbó. Ọlọ́run sì san yín lẹ́san rẹ̀. Ọlọ́run ṣe dáadáa sí yín. Ọlọ́run ṣe àdépẹ̀lẹ̀ oore ẹ̀san àlùbáríkà ìbùkún. Ọlọ́run kò lè yín lọ́wọ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 08035657884, 08035657884. Ohun tí wọ́n bá ní, wọ́n pè mí kó fún wa. Ààrẹ náà lára rẹ̀ lágbára Ọlọ́run. Tó ta ló wà ń bẹ̀? 08179201071, 0817. Hello.
Ẹ̀ka lẹ́tà.
Ẹ mà kalẹ̀.
Ẹ kú jẹ́ mẹ́ta sá ẹ̀dẹ̀ tó ètò.
Ẹ jẹ́ kí Olódùmarè púpọ̀.
Hello.
À ń gbọ́ yín mà.
Hello.
À ń gbọ́ yín mà.
Ẹ̀ka lẹ́.
Ẹ kalẹ̀ mà, yes mà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Adéńgbọ́ tó gà ní ẹ̀fà tó tó bá tó ẹ̀rọ wọlé lónìí wọn. Bàbá Adéròjú.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé gbọ̀ngàn làkà náà ọmọ mẹ́rin láti ti bí o, ọmọ mẹ́rin.
Ọmọ mẹ́rin.
Bẹ́ẹ̀ ni.
Ọkọ yín ńkọ́?
Mẹ́rin. Ah, ó mà ti fi wálẹ̀.
Ó ti fi yín lẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ, ọ- ọ-
Ṣé ń lé wa padà, bọ́ ṣe ń lé wa, wọ́n á tún wá bẹ̀rẹ̀, wọ́n á tún padà, bọ́ ṣe wá bẹ̀rẹ̀, wọ́n á tún wá padà. Títí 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 àdè fi rí wọn, àti ẹ̀ tí fojú kàn wọ́n nínú ọdún yìí ṣe láti gbogbo àti rí wọn rárá.
Àwọn òbí wọn ńkọ́?
Ah, ọ̀nà wọn jìn díẹ̀.
Ọmọ ìlú wo?
Ọmọ sáìdì Oǹdó ni wọ́n.
Ọmọ ìlú wo lẹ́yìn?
Ọmọ Ìbàdàn lèmi.
Ẹ wá ń gbé Abẹ́òkúta?
Bẹ́ẹ̀ ni sà.
Kábíyèsí Ọlọ́run.
Abẹ́òkúta náà lẹni tá à ń wí náà wà o.
Dìsín?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ pè mí lọ́la. Ṣe nọ́mbà mi lọ́wọ́?
Ó dà, a ní nọ́mbà yín lọ́wọ́ sà.
Ẹ pè mí nìkan bí aago 10. Ara ẹ̀ lẹ́ ń gbọ́ yẹn o. Ẹ dúró, kí ní ṣàwà ọkùnrin? Àní bẹ́ẹ̀ bá jẹ́ àtìyàwó yín, kò nílò kẹ́ ẹ báwọn ọmọ yín jà. Ẹ gbọ́ ha, o sì fẹ́ gùn lẹ́mìí. Tó o bá fẹ́ gùn lẹ́mìí, tó o fẹ́ jìyà, tó o bá gùn lẹ́mìí, gbogbo bí àwọn ọmọ ẹ bá wà, tètè máa wá wọn lọ o, máa lọ tọ́jú àwọn ọmọ yẹn tó o bá fẹ́ ráre kú o. Mo sì fẹ́ kó o màmọ̀ dájú, tó o bá tó kódà kéèyàn fẹ́ kú lọ́la, wàláhì yóò jìyà. Kéèyàn fẹ́ kú lọ́la, yóò jèrè iṣẹ́ tó gbélé ayé ṣe lára àwọn ọmọ, lára ẹbí, yóò gba èrè rẹ̀. Tó bá ṣe dáadáa, yóò gbèrè ẹ̀. Bí ò ṣe dáadáa, yóò gbèrè rẹ̀ kó tó Kẹ́mi ó tó bọ́ lẹ́nu ẹ̀. Ẹlòmíì kò tí ì dàgbà, yóò sì ráre kó tó kú. Mò ń pè yín ṣàkíyèsí ní fa, wàláì mò ń pè yín ṣàkíyèsí ni. Ibi táwọn ọmọ rẹ bá wà, tètè máa pè wọ́n, ọba àjọbìnrin, ọba àjọkùnrin, tètè wọ́n náà bá ṣe bá wọn sọ̀rọ̀ tẹ́ fi pawọ́pọ̀ láti máa tọ́jú àwọn ọmọ yín. Bí bẹ́ẹ̀ kọ́, ẹ tọ́yàwó ìyẹn Ọlọ́run sì lé, ó lè jìyà ìjọba ayé lọ. Bẹ́ẹ̀ mo sọ fún yín, ẹni Ọlọ́run bá bínú sí, ẹ má mi ìmọ̀ tí ó dúró fún. Sówó ní bẹ lọ́wọ́ rẹ tó ń ṣe kọ́ńtàkọ́ńtà lónìí. Ọjọ́ ronú. Hello, hello sir.
Hello.
Ẹ̀ka lẹ́sà.
Hello.
Ẹ̀ka lẹ́sà.
Hello.
Ẹ̀ka lẹ́sà. Ẹ mú yẹn 08179201071 0. Hello, hello, volume rédíò yẹn torí Ọlọ́run. Ẹ̀ka lẹ́mà. Ẹni tó lọ́run mọ̀ ni, yes, ó ti yé mi.
Mo wà ní Ìbàdàn. So mo mi mọ̀ bí àwọn mímí náà máa gbọ́ prógrámù. Daddy mi wọ́n ti àbájọ wa láti ó ti pẹ́, ọmọ mẹ́rin tí mo ní fún ìgbà òdì láti dé. Bí mo ṣe gbọ́ prógrámù ṣe sọ pé
Ṣé Ìbàdàn lẹ́yìn wà báyìí? Hello, hello. Ṣé Ìbàdàn lẹ wà báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ìbàdàn lẹ ti ń gbọ́ wa báyìí?
Bẹ́ẹ̀ ni.
Mọ́mí yín dẹ̀ ń bẹ lábẹ́òkúta?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọmọ ìlú wo dádì yín?
Ọmọ Abẹ́òkúta ń báyìí ni.
Ọmọ Abẹ́òkúta dádì yín àti mọ́mí yín?
But kò tó nǹkan parents wọn stay.
Oǹdó làwọn pẹ́rẹ́ǹtì wọn stay sí?
Bẹ́ẹ̀ ni sà.
Mọ́mí yín sì ń bẹ lábẹ́òkúta?
Bẹ́ẹ̀ ni.
Dádì yín náà ń bẹ lábẹ́òkúta. Hello. Ọ̀dà, ẹ pè mí nìkan bí aago 10 láàárọ̀ ọ̀la. Lágbára Ọlọ́run, ẹ pè mí, ẹ dákun, ẹ pè mí o. Ẹ pè mí. Ọ̀kan tún ni ọmọ ló pè yí o. Bàbá ti àbándùn àwọn ọmọ. Hello, ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́ o.
Orúkọ mi ni ẹni ọlọ́mọ sà.
Ọ̀ya.
Ètò yẹn, Ọlọ́run bá ṣe ó fi dáa.
Àdúpẹ́.
Ó ṣe wà nù ọkùnrin wà nù ọkùnrin bọ̀ tí èmi tí mò ń bá yín sọ̀rọ̀ báyìí báyìí báyìí. Mo ti fẹ́ yàwó méjì. So aláàkọ́ tí mo fẹ́ gan, ìgbà tí mo ti ṣe fídíò fún un tán. Torí gbà yẹn bí láti ẹ̀fà ni mí. So ìgbà tí wọ́n máa sọ̀rọ̀ nígbà yẹn, àwọn òbí ẹ̀ sọ pé kò lè fọmọ ní mọ́tò. Òun lè fẹ́ ṣe jáàmpù ńgbà yẹn, jáàmpù yẹn ọ̀nà mẹ́ta.
Mo ṣe mo sanwó lórí ẹ̀.
Ẹ sáfẹ́ ẹ fẹ́ yàwó méjì, ẹ fẹ́ yàwó méjì torí àkókò wa, kí ló wá ṣẹlẹ̀?
So nísìnyí báyìí, ìyàwó tí mo wá fẹ́ yìí, bàbá ìyàwó mi ẹ̀gbọ̀gbọ̀ ló wá páàkì ẹrù ẹ̀ lọ́dọ̀ mi ń bí, tó kẹrù ló kẹrù ẹ̀, torí wọ́n ní kí n lọ lé kẹta láti lọ sun ẹjọ́ ọ̀rọ̀ mi. Mo ní mi ní lọ lé kẹta yìí, mi náà ti kọ́lé ní ilé ọ̀dọ̀ mi kọ́ àyànjú ọ̀rọ̀ yẹn. Tó wọ́n dẹ̀ ní pé bóyá tí mi bá ti lè lọ bí tí ilé kẹta yẹn tí àwọn ò lè gbà láti fọwọ́ tàwọn lẹ̀.
Wọ́n ti wá páàkì ẹrù ọmọ wọn báyìí.
Bẹ́ẹ̀ ni wọ́n ti páàkì ẹ̀, páàkì ẹrù.
Ìyàwó kan ṣoṣo tó wà lọ́wọ́ yín náà nìyẹn.
Ìyàwó ẹ ọkọ ṣoṣo kúrò mi náà nìyẹn. Aláàkọ́ tí mo sì fi lọ́wọ́ fún yẹn, òun ti lọ ẹmọ kan ṣoṣo, ó dẹ̀ fi mọ̀ kan fún mi.
Kí ló fà á tí yẹn fi lọ?
Nọ́mbà yìí tí mo lò yìí.
Ọ̀dà, ṣe nọ́mbà wa lọ́wọ́?
Mo ní nọ́mbà wọn lọ́wọ́.
Ṣe nọ́mbà mi lọ́wọ́?
Ẹ mo ti gba nọ́mbà yín, mo ti mú nọ́mbà yín lẹ́rẹ̀.
Ẹ pè mí láago 10 ọ̀la tàbí kẹ́ wá sọ́fíìsì wa nísàlẹ̀ Àké lẹ́yìn Táyà House. Ẹ ti ń rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Àkókò ni ò sí o, n bá máa béèrè àwọn béèrè, ṣùgbọ́n ìgbín ò ní jáde tán nù kára wọn. Oníkálukú ni wọ́n máa mú tiẹ̀. Èmi náà mú tèmi o, torí èmi kọ́ ni mò ń sọ, Ọlọ́run ló ń sọ. Èmi náà mú tèmi torí èmi ní ò pé. Hello, hello, ẹ kálẹ́ sà. Ẹ kálẹ́ sà.
Alàgbàdé rojú.
Bàbá mi.
Bàbá, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, oyún mi gbẹjọrò.
Àmì Olódùmarè.
Bẹ́ẹ̀ ṣe ń tún gbogbo ìdílé ṣe, Olúwa tún ìdílé tìyín náà ṣe.
Àmì Olódùmarè.
Gbogbo ìkìlọ̀ tẹ wá ń ṣe fún àkọsẹ́ rí kíní yẹn gbọ̀ngàn, ó dá lórí ọkùnrin. Fún wá jẹ́ bí àwọn ọkùnrin tí wọn kì í ńlá ní ọmọ. Ọkùnrin ní àníyàwó ń ṣẹ̀wọ̀n. Á sì máa tẹ̀sẹ̀ ìyá yẹn wò lára àwọn ọmọ.
Lára àwọn ọmọ.
Àṣìṣe ńlá ló ṣe o.
Àṣìṣe burúkú gbà ni, ègún ló gbé kalẹ̀ tí ó mọ̀.
Bẹ́ẹ̀ ni, ègún ni o.
Ègún ni.
So lágbára Ọlọ́run.
Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ ṣe ń pe àwọn ọkùnrin pàkíyèsí, Ọlọ́run á jẹ́ kó wúlò fún wa o.
Àmì Olódùmarè.
Ọlọ́run àwa gbà o.
Àmì Olódùmarè.
Ọlọ́run ní tètè ilé ìṣàṣemọ́ fún yẹn Agbára Ọlọ́run.
Àmì Olódùmarè. Ẹ ṣeun bàbá.
Bẹ́ẹ̀ kí kú ṣe mọ́.
Ẹ ṣeun.
Látàlùbáríkà.
Ẹ ṣeun bàbá Sẹ́ríkì kú sí ìmọ̀, ẹ ṣe adúpẹ́. Ẹ ti ń gbọ́ ẹ ìdájọ́ ò sí lọ́wọ́ ẹnìkan. Kẹ́ ẹ tó bímọ lẹ ti fẹ́ra yín, ìgbẹ́ ẹ fẹ́ra yín tẹ́lẹ̀ bímọ. Ádámù ẹ̀tẹ́ fà ẹ mọ wọn jó wọn rí nínú ọgbà ni wọn máa torí ẹ̀yìn ra wọn lódì rí kí n wá àǹtí yín. Ẹ rí pa àṣefẹ́ Ọlọ́run mọ́. Ìfẹ́ inú ara wa là ń ṣe. Ìfẹ́ inú ara wa tá a wá ń ṣe, ọwá ń kó bá wa, ìyà wa ń jẹ wá, àwa tó ń fi kó bá àwọn ọmọ tá a bí. Àwọn tó máa tàn kánú ayé, wọ́n wá ń tan ègún kánú ayé. Bàbá sẹ́rí níbi tí ayé gbé ń bọ̀, níbi tá à ń gbé ń lọ́nú ayé lónìí, à ń bá a bọ̀ lórí pé ọmọ rẹ̀ ò mú ọkọ wálé, ọ máa bi ọmọ ẹ pé ọkọ tó mú wálé, bàbá rẹ̀ ń kọ́, ìyá rẹ̀ ń kọ́. Tó bá ní wọn ọjọ́ símọ̀, ò lè fẹ́ o. Torí èmi náà gbìyànjú, mo dúró pẹ̀lú ìyá rẹ̀ ni, èmi náà dúró pẹ̀lú bàbá rẹ̀ ni, mo forí tì ní o. Kò sáàyè ohun tó jọ ọmọ mi kan ò ní gbégun lórí. Ibi tá à ń bọ̀ nìyẹn o. Bóyá ló gbọ́, wàláhì, ibi tá à ń gbé bàbọ̀ nìyẹn. Ìyàwó tó mú wálé yìí, ìyá ẹ̀ ń kọ́, ìyá ẹ̀ wà ń bàdàn, bàbá rẹ̀ ń kọ́, ó ń bẹ ní mẹ́ran lẹ́kọ̀ọ́. Bó o lọ́jọ́ tí distance wà bẹ́ẹ̀ yẹn, wọ́n ní wọ́n ti fi ra wọn. Ó ò tí ì rọkọ, àwọn ò tí ì ríyàwó, ó lè fẹ́ lèyí. Èmi bàbá yìí náà rọ́jú pẹ̀lú ìyá rẹ̀ ni, ìyá yìí náà rọ́jú lọ́dọ̀ tèmi náà ni. Sẹ́rí mi tí ẹgbẹ́ bá bọ̀ lónìí nìyẹn. À ń bá bọ̀ ń bẹ́ o, à ń bá bọ̀ ń bẹ́. Ẹ máa wo ohun tó máa ṣẹlẹ̀, ẹ máa rí nǹkan. Ìdí àtìtúmọ̀ ni tí mo fi ń pàkíyèsí yín pé Ọlọ́run ti ń bọ̀ wá, Ọlọ́run ti dé. Ẹ máa rí ẹ̀ṣẹ̀ bọ́lọ́run sì máa bèè lọ́wọ́ oníkálukú fúnra wa lá máa sọ. Ẹ jẹ́ á ronú ara wa, ẹ má jẹ́ àtànra jẹ mọ́. Ọlọ́run ti dé báyìí, àwa ti ṣèfẹ́ inú wa. Ọlọ́run wá dé, yóò wá, ó wá fẹ́ gbé ìgbẹ́jọ́ ara ẹ̀ ká, ó fẹ́ gbé ìgbẹ́jọ́ yín kalẹ̀ báyìí. Ọlọ́run gbé, ó gbé wa dìde ní o, ó gbé wa dìde ní o. Báwo ọ̀jẹ̀lì mi ò tún jíṣẹ́ yìí o, ṣùgbọ́n mi ò tí ì ṣetán o, mi ì tí ì wúlò fún wọn lóde ọ̀run báyìí.
Mo sì ń jíṣẹ́ nu ayé lágbára Olódùmarè. Mo sọ fún yín, àwọn fẹ́ fún àwọn arúgbó ní nǹkan àtàwọn opó. Ẹ̀yin tọ́lọ́run bá bùkún, ẹ̀yin tọ́lọ́run bá ràn lọ́wọ́ nínú ohun tó fún yín yẹn, ẹ pè mí. Adéròjú wàá gbà bá ń fáwọn opó, Adéròjú wàá gbà bá ń fáwọn arúgbó. Òun ṣe ọ̀la rẹ̀ lẹ̀ nìyẹn. Ìwọ náà ń pèlò ọ̀la rẹ̀ lẹ̀ tí wọ́n tọ́lọ́run fi ṣàánú wọn náà, ṣàánú wọn àwọn kan lónìí, kọ́lọ́run lè ṣàánú wọn náà. Ọdún mẹ́jọ á pàdé lágbára Ọlọ́run. Káàdé sọ́hùn mi Amos alápẹ̀ àwọn ọmọ rẹ̀ ṣe àdúpẹ́ o. Adésínà Àkànní Sinus lókè jẹun ṣe àdúpẹ́. Ṣé wàá fi Àyìndé Ọlọ́run ṣẹ̀yẹ? Ẹ ṣé, mo dúpẹ́ pọ̀ púpọ̀, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Yóò dáa fún wa, kò ní bàjẹ́. Ojú òkúta lè pè mí sí 08035657884, 08035657884 tàbí 07063537883. Àbọ̀ mi rèé tó nílé tàlejò. Mo fàsìkò yìí dágbére pa ó fìrè pàdé ogun rọ́jú jẹ rọ́jú mo ò ní ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ kó wá wa. Èmi lọ́mọ tẹ́lẹ̀ nǹkan ọmọ àbẹ̀jọyè, ọmọ àbẹ̀jọ́sùn kó ọmọ olúkọ ajagun ọmọ èrè níjòmù, ọmọ agún larí kẹ́ òòrè egun tọ́lọ́pọ̀ tí fẹnu gbẹ́bọ bàgẹ́bàgẹ́ lẹ́yẹ Olùfọ̀n, ọmọ agún òsákẹ́, ọmọ agún ọkùnrin bí bá jẹ́ alẹ́ gẹ́ngẹ́ lárúurú alárúurú aníyàbàyà lárúurú abo olé bàgẹ́bàgẹ́. Olúfúnṣọ́ Adéjàre lèmi jẹ́ Adérọ́jú ọmọ Ògúndìran, ọmọ àríkéwúsayé eré. Orí mi tètè wá dọlọ́rọ̀, orí mi bí mo bá jí máa fọ́ gbárí mi mú o, orí mi tètè wá dọlọ́rọ̀ orí mi.
Dídùn ní tìrèké.